Mo kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán. Etí tẹ́ fi ń gbọ́ wa mà ní di. Bákan náà, ojú tẹ́ sì fi rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. A ò ní rohun gbé sọnù bí òṣè bẹ̀rù. Gbogbo ọmọ Yorùbá, ẹ dákun, ìbéèrè mi ni wípé ṣé ẹ dẹ̀ sọ pé bàbá Tinubu mọ tí wọ́n mọ bórílẹ̀-èdè ṣe ń lọ báyìí? Torí pẹ̀lú gbogbo, ṣé ẹ dẹ̀ sọ pé kíní yóò ti fẹ́ máa dojúrú mọ́ bàbá Tinubu lọ́wọ́ báyìí? Nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí, hey, mi ò lè sọ pé system gan ò fẹ́ yé bàbá mọ́ o, torí gbogbo ẹ ti di yam pepper scatter scatter, ìyẹn iṣu ata yanyan. Bẹ́ẹ̀ ni, ó ti di yam pepper scatter scatter débi débi pé bàbá Tinubu gan, a lè sọ pé wọ́n mọ tó kàn mọ́ nóbi mi tọ́ka mọ́. Bẹ́ẹ̀ ni, a lè sọ pé wọ́n mọ tó kàn mọ́, nítorí pé àwọn gan alára gan, wọn ò mọ bó ṣe lọ́ ṣàkànṣe ni. 4 years, ọdún 2.5 ti lọ, a ò tí ì rí pàtó ibi tó yẹ, ṣé ibi tó yẹ ká wà láyé wa yìí. Ebi ti fọ́ ojú everybody. N tó wá funny sí mi jù, àwa tá à ń pera wa ní giant of Africa, ah, àti wá di sheep of Africa, àti wá dami bíi nínú gbogbo Africas. Torí bí kì í bá ṣe bẹ́ẹ̀, Burkina Faso, ah, ẹ mọ̀, mi ò ń yé má sọ Burkina Faso nítorí pé mo ríṣẹ́ gidi, mo ríṣẹ́ gidi gbòógì, iṣẹ́ pàtó gbòógì tí Ibrahim Traore ṣe lẹ̀, tó dẹ̀ jẹ́ wípé kò ṣeé má sọ ní iṣẹ́ má lè gbàgbé ní orílẹ̀-èdè yẹn ni. Àwa tá a wá giant, tá a power, tó jẹ́ pé àwa lọ́n fi gbogbo nǹkan kẹ́ Burkina Faso lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ bẹ́ẹ̀, wọ́n ti wá lógo ju Nàìjíríà lọ. Ó ṣe wá jẹ́, ẹ wo, ìgbà míì gan-an mo fẹ́ lè máa béèrè pé ṣé àwọn arúgbó gbẹ̀ná, ẹ má jà sọ́tán, torí tẹ́ ẹ bá gbàgbé, Very Dark Man gan ti sọ́nà nú ọ̀rọ̀ ẹ̀ láìpẹ́ yìí. Ó ti jẹ́ kó yé wa pé ìgbà tó gba Ṣèyí Tinubu mọ̀ràn, ó jẹ́ kó yé wa pé à, bàbá Ṣèyí o, ó dàbí pé ìwọ ló jẹ́ kó o jáde gẹ́gẹ́ bí ọ̀dọ́, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó rọ̀gbà yí bàbá ẹ̀ ká tó pera wọn lólóṣèlú, ó ní ọwọ́ aláǹtakùn ó ló ti yí orí ọpọlọ wọn ká. Lóbi mi tọ́ka mo na Very Dark Man tọ́ka. Ẹ jọ, ṣó parọ́ ni? Ṣó parọ́ ni? Torí bí nǹkan lè sọ pé àwọn tó pera wọn ní politician Nàìjíríà yìí, wọ́n ṣàkàn ṣe bó ṣe wù wọ́n ni, wọ́n kàn ṣe bùlù bàlà bàlàbùlò bòláàbà. Bẹ́ẹ̀ ni, wọ́n kàn ṣe bó ṣe wù wọ́n ni. Tá a bá ń pariwo pé ṣé má jẹ́ tẹ̀yìn wípé tá a bá ṣe sọ pé ẹ kọjá kọ̀dọ̀ rule kọjá, kò sí nǹkan kan náà. Ẹ dúró, ẹ̀yin náà wò ó, it's not by age, it's by sense. Ẹ̀yin náà wo Ibrahim Traore, just 38 years, ọmọ ọdún 38. Ẹ wo àrà tó fi ìlú yẹn dá, àwọn àrà tó jẹ́ wípé ìlú yẹn kò lè gbàgbé record yẹn láyé. Ẹ wo àwọn 60, 70, ẹ wo àwọn tó tún gọ́jọ́ orí wọn kù síbẹ̀. Is it for garri? Is it for ẹ̀bà? Gbogbo àwọn nǹkan tá à ń rí lélẹ̀, ṣé bá ṣe máa jókòó lélẹ̀ tá ò ní rí nǹkan kan ṣe? Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú. Ó ń ká mi lára ni. Ẹ jẹ́ á ronú. Wọ́n wá sọ wá di, wọ́n wá fi wá gbá life, wọ́n fi wá end life. Ìmí kọ́ lọ bẹ́ẹ̀, ó kọ́ lọ́wọ́ bí ṣàkóso jẹ́ ló lo ìgbésí ayé mi tó kù bẹ́ẹ̀. Ṣé bá a ṣe máa tẹ̀síwájú rè? Ẹ̀yin ni ẹ wò ó, France gan tó jẹ́ pé tẹ́lẹ̀ tó máa ń lalẹ̀ fún Burkina Faso, Traore kan tó wà bẹ́ẹ̀ gan tó tiẹ̀ fẹ́ ní kóun lè sọ pé kóun dí wọn lọ́wọ́ gan, wọ́n yanjú ẹ̀. Ṣùgbọ́n ẹ wá wo Ibrahim Traore, ẹ́ ó kọ̀ fún France ni, ó ní ẹ ò lè wá láti ìlú yín wá máa halẹ̀ mọ́ àwọn. Ó pààrọ̀ èdè wọn. Ah, just only 36 to 38 years, ẹ wo bóyá ṣe ó ṣe bí ọpọlọ tó wà lórí ẹ̀, ó wà highly intelligent. Ẹ bèrè lọ́wọ́ àwọn bàbá 60 tiwa, ọpọlọ kọ́kọ́ owó jọ ló pọ̀ jù. Ara tá a sọ ní ẹja bọ́, ẹja gbára wa. Ó make sure pé òun create record pé kò sí ìlú náà tó lè wá fọwọ́ lálẹ́ wò fún àwọn, either United Nations, either France gan lára.
Gbogbo orílẹ̀-èdè kankan ò lè fọwọ́ lálẹ́, wọn lè sọ pé báwo ni ti Burkina Faso ṣe jẹ́. Ibi tí Traoré gbé e dé, ṣebí nǹkan táwọn bàbá wa jẹ́ kí wọ́n ṣe nìyẹn. Ó ní ọpọlọ àgbà, kò jẹ́ kí ìyà jẹ àwọn aráàlú ẹ̀ débi-débi pé ó tún kọ́ ilé ọ̀fẹ́ fún àwọn ará ìlú ẹ̀, débi-débi pé ó tún wo àwọn àgùnbánirọ̀ yá ìwọ undergraduate gan tó ṣe ń kàwé lọ́wọ́, ó tún ti ṣètò owó oṣù láì tí ì máa ṣiṣẹ́. Owó oṣù ẹlú wọn tó jẹ́ undergraduate tó ṣì ń lọ iléèwé ní Nàìjíríà, ẹ má jẹ́ ń tàn yín, owó salary BSc kan ni, BSc kan owó salary ẹ̀ ní. Àwọn olórí wa dẹ̀ jókòó ti billions of naira and yet kò dé sálẹ̀. Ìjẹkújẹ wọn, ah, oh my God! Àní ajẹ́ ká ronú, torí ẹ̀ la ṣe pariwo pé ẹ̀já ronú, torí ẹ̀ la yẹn sọ pé Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jọba lógún. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ká tẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ. Yorùbá Nation ni o, no retreat, no surrender. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa o, oníṣẹ́ rí gbogbo àwọn olóṣèlú ta ní oníjẹgúdújẹrá ló pọ̀ jù nínú wọn. Bẹ́ẹ̀ ni o, jẹgúdújẹrá ló pọ̀ jù nínú wọn. Ìmọ̀ ara ní nìkan káfẹ́ lè sọ pé òun ló bá ọ̀pọ̀lọpọ̀ wọn jẹ́. Ibẹ̀ nìkan jẹ́ pé wá pé tó bá lọ jẹ́rù Traoré ìlarí ní Nàìjíríà, ẹ imagine borílẹ̀-èdè ṣe máa rí. A ò lè imagine kankan torí wọ́n máa ti pa. Bẹ́ẹ̀ ni wọ́n á ti yanjú ẹ̀ dànù. Ah, that's Nigeria for you. Wọ́n á ti yanjú ẹ̀ dànù. Bẹ́ẹ̀ nìkan nìkan tí jẹ́ yé wa pé àgbà ò kọ́gbọ́n o. Traoré is the best leader in Africa at this moment. Kò sẹ́lẹ̀mí ẹ̀ nítorí pé orúkọ ẹ̀gán wọn ti kọ́ sínú record history of Africa, best Africa president. Ah, tó bá yẹ pé wọ́n ń gbà award ẹ̀ ni, ó jẹ́ kó gbà. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ kó gbà á torí bàbá Tinubu náà ti gba best corrupt president. Ẹ wo, bẹ́ẹ̀ nìkan ti jẹ́ kó yé wa oníṣẹ́ rí bàbá Tinubu senior Ọbásanjọ́, because few weeks ago ni bàbá Ọbásanjọ́ ṣe 88 years wọn. We go explain tire. Hey, Burkina Faso, Rwanda, Benin Republic, Ghana, àwọn yẹn wo wọn Nàìjíríà ń ṣẹgbẹ́ wọn mọ́ sí níbi tí economy wọn ti balance dé. Nàìjíríà ń bẹ nísìnyí ni o. Ẹ má lọ fojú lásán di àwọn ìlú yìí nítorí wọ́n ti sùn. Ara nǹkan tá a sọ ni pé kẹ́ ẹ jẹ́ ká gbára wa, torí ẹ̀ la ṣe pariwo pé ẹ jẹ́ á bọ́ ká lè tètè lọ gba òmìnira wa, káwa náà lè create òmìnira wa kó lè rọ tẹrú tọmọ. Ẹ wọ ẹ̀yin ìyá mi, bàbá mi, bá mi like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó èèyàn pé Yorùbá Nation ni o. Ó dàbọ̀.